Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba Àdùkẹ́ Afúsá. Ọba Tèjì rẹ̀ òyìn làkìlì ẹ̀. Ọkọ̀ Zainab. Ọkọ̀ tí nẹ́nẹ́ lèmi mi. Gbogbo ọkọ̀ gbọ́. Àwọn ọ̀dọ́ ìlú ní ìkíyà. Ọba wa ńlá lọ. Àwọn kábíyèsí Abíọ́dún Muslim. Inú ẹ̀ àdùnkò ní ṣubú. Ó ti jágùn àjàyè. Lẹ́ni tí ìlú bá ń fẹ́. Àdúrà onítọ̀hún ti gbà alábá bí. Bẹ́ẹ̀ ló tún parapọ̀ lẹ́ni Sáúdí. Pẹ̀lú gbogbo ẹni tọ́lọ́wọ́n bá ṣe kò tọ́wọ́ kò dáwọ́ àdúrà dúró. Kùnìrù òní ṣubú lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè lọ́lá Ọlọ́run ọba. Ọdún tí gbogbo ọgbọgbọ. Wọ́n sì máa wọlé ìfọ̀rọ̀mọ́ ọmọ yóò ṣòwò. Àwọlá ọlọ́títí máa wọlé ìfọ̀rọ̀mọ́. Skoda baby, tiẹ̀ bá baby, nípa lábẹ́ Thomas. Máa wọlé ìfọ̀rọ̀mọ́. Dayọ̀ baby, tèmi dayọ̀ yóò ṣe. Àdúgbò ọba àkóso. Akẹ́lá ìyàwó àwọn ilẹ̀ bàbá. Ìjẹ̀bú gbọ́dọ̀ àwọn ilẹ̀ bàbá. Síkírà tó sí gbogbo. Ó kí ẹ kí ẹ Síkírà tó sí gbogbo. Fúlẹ́kì, ṣọ́dọ̀rẹ́, ìṣáyìí. Lápò ọmọ ọba Dubai, Prince Lápò. Àdùnfẹ́ tèmi dáyọ̀, àwọn Àdùnfẹ́ tèmi dáyọ̀, àwọn Yínká Solomon. Àwọn ọ̀tá mi kó rè é, kó rè é. Ẹ wọnú sí mi. Àwọn tó tún kù láàyè ẹbí kó rè é. Báyọ̀, ọmọ òbí èké. Òbí èké mi ní ìjẹ́ ìwọ́de máa wọ́ rẹ̀. Ọmọ tó bí èké mi ní ìjẹ́ ìwọ́de. Ṣẹ́pọ̀, ó kí ẹ kí ẹ. Skoda, Skoda mi, Skoda mi. Wọ́n sì bá wọlé. Wọ́n sì bá wọlé. Ọmọ yóò ṣọgbọ́n. Wọ́n sì bá wọlé. Ọmọ bá fọlá bí wọ́n sì. Ìyá oríkì, ayé wọ́n bí.
Chief Aṣíwájú for President. Collective Grassroots Initiative. Okay now. Collective Grassroots Initiative. Ẹ máa wọ́ ọ̀làmù kí i. Àìdè Musiliu MC Olúọmọ. Jẹ́ ń lọ sí. Àṣọ. Àṣọ. Orí àṣù làwọn àràbà bí. Lákò ọmọ ọba Dubai. Àwọn tó bá bá rẹ̀ kí ló ṣe wọ́n o? Ọmọláyà ṣe bá wà bá bàbá rẹ̀ kí ló wá kíjẹ? Ìjẹ̀bú ẹni orí bá ti dá àkóso padà wé o. Grassroots Collective Grassroots Initiative. Sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.